Gbogbo wa la gbọ́ tí ń lọ. Àsìkò Ramadan, ẹlòmíì kan fèbí panú ni wọ́n ì tí ì kọ́ ládàá kan lè fún.
Allah.
Bí ti ń gbà ní gbà jẹ́ fún rẹ̀. Ramadan tó ń gbà, tó o bá ti gba tọjọ́ kan, ó dàbí fèrè tó fún ni. Àbá Akíwúyẹmí, kílẹ̀ tó ṣú, ó ti jò tán, kò sí kankan bẹ̀ mọ́.
Allah.
Dákun, protect your fasting and mind your speech and mind your comment. Comment gan lè ó lè mú ọ bíbínú Ọlọ́run. Ẹ wò gbà tí wọ́n fẹ́ pè wá ní Suratul Baqara, ba'da a'udhu billahi minash shaitanir rajim pé yá ayyuhal ladina amanu.
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Wàláyé, kò sẹ́ni tí ò mọ this particular verse.
يا أيها الذين آمنوا
Níbo ni mo fẹ́ lò? La'allakum tattaqun.
لعلكم تتقون.
Fahayna al-muttaquna.
لعلكم تتقون.
Ẹ gba àwẹ̀, bóyá tó bá tiẹ̀ nínú àwẹ̀, bóyá ìbẹ̀rù Ọlọ́run ọba ó tiẹ̀ tún mú ọkàn yín, ọkàn tiẹ̀ tún wá ń lé lò Ramadan.
لعلكم تتقون.
Àwọn àlùmọ̀yàn báàgì tó yẹ kó kọ́kọ́ palẹ̀ mọ́ ni pé wọ́n tasawwadu.
فإن خير الزاد التقوى.
Ẹ̀wọ̀n táwọn àbá tó ń sọ.
وتزودوا.
Àmọ́ àwọn ọmọ ìdùnnú ọ̀pọ̀lọpọ̀ ni ó gbàwẹ̀ 30 days, kò dẹ̀ ní 1/30 gbà.
وتزودوا.
Torí pé Al-Qur'ani náà ló sọ fún wa, innama yataqabbalu Allahu
من المتقين إنما يتقبل الله من المتقين.
Àyàwó tí wọ́n gbàwẹ̀ wọn, àwọn tí wọ́n bá fìbẹ̀rù Ọlọ́run ọba gbà ní.
من المتقين.
Ọ̀rọ̀ tó fẹ́ sọ láàrin 24 hours, ó ṣe mójú tẹ́nu rẹ̀.
من المتقين.
Ó ló wà nú àwẹ̀, ó ń ṣépè fún yẹn.
من المتقين.
Ó ló wà nú àwẹ̀, ó tún ṣòfófó.
من المتقين.
Níbo ni mo fẹ́ lọ kí mẹ́yà káàkiri Maulana Sheikh Habibullah.
دام الله حياته.
Mudirul Markaz.
دام الله حياته.
Ọ̀rọ̀ kan lọ lọ́wọ́lọ́wọ́ nípa Felix of Nola. Kí wọ́n tó wà nínú àṣẹ kọ́kọ́ mẹ́kọ̀ọ́ ẹlòmí ò mọ̀ tán. Wọ́n pe arákùnrin kan ní Abubakar Siddiq.
إن شاء الله.
Nú àwọn tí wọ́n jẹ́ companion of our noble prophet.
الله تعالى عليه.
Ojú ànẹ́bí rí, wàhálà tójú ànẹ́bí rí làwọn fi ń dágbádá lónìí. Àmọ́ gbogbo ẹni tí ó fún Mudiru ní Markaz lésì fi hadha shahri mubarak, wáyé tó lò pẹ̀lẹ́kọ̀ọ́, analyze, criticize and correct, and do away from sort of insult.
الله.
Torí pé èébú tí wọ́n ń bú yẹn, èpè tó ń ṣe yẹn, bóyá o sọ ni, bóyá o kọ́ ni, ó jẹ́ kó rántí pé inú àwẹ̀ mọ́ ló wa. Ànábì náà ni tí wọ́n bá tó ẹnu àwẹ̀ sọ pé àná sọ èèmù.
أنا صائمون.
Ọ̀dà lóòótọ́, àwọn Mudiru ní Markaz tí wọ́n sọ̀rọ̀ yìí, àwọn gan ti mọ̀ yìí pé rùdúdù máa wá. Gbogbo ọ̀rọ̀ tí yóò bá sọ, ọ̀rọ̀ yìí tí ń bá sọ, wọ́n takò mí. Wọ́n sì ní kéèyàn kan má takò wọn. Abubakar Siddiq, èyí tí gbogbo wa ń kà tá a sì mọ̀ ní pé pàtí wàhálà dé fún ànábì, ẹ sì yóò bá ànábì dáadáa.
رضي الله تعالى عنه. صلى الله عليه وسلم.
Táwọn kèfèrí Mákà tí wọ́n ń lépa ẹ̀mí ànábì.
صلى الله عليه وسلم.
Ẹ yóò bá ànábì dáadáa.
صلى الله عليه وسلم.
Èèyàn tí ẹ gbọ́dọ̀ bínú olóòtú.
صلى الله عليه وسلم.
5:30 ní káwọn èèyàn mọ Yorùbá ànábì dáadáa.
صلى الله عليه وسلم.
Ẹ̀yin ẹ jẹ́ Kí wọ́n sínú lákẹ́ ní káwá ìwà lẹ́rù.
صلى الله عليه وسلم.
Èyí tọ́lọ́run fẹ́ lò pẹ̀lú àwẹ̀ tó gbà nìyẹn o, tó bá gbàwẹ̀ máa fíìlì bí pé nǹkan ṣe ẹ́. Ọlọ́run ò fẹ́ kó gbàwẹ̀ kó tún ní mi tiẹ̀ màlá pé mo gbàwẹ̀.
الله.
Bí ìgbà ta nàyàn tó wá ń sọ fẹ́ni tó nà pé kò dùn mí.
الله.
Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
nígbà tí wàhálà dé, tí wàhálà pọ̀, àkọ́kọ́ lọ lè dì í múná. Kò sí ẹni tó lè sọ̀rọ̀ táwa yóò lè takò àfànẹ́bùwà Muhammad.
ليس أحد بعد النبي صلى الله عليه وسلم.
Kò sẹ́nìkan àfànẹ́bùwà Muhammad.
إلا يؤخذ من قوله ويترك.
Illa yukhadhu min qawlihi, wọ́n mú nú ọ̀rọ̀ rẹ̀.
يؤخذ من قوله.
Wọ́n mú nú wáàsí rẹ̀.
يؤخذ من قوله.
Wọ́n lò nínú kútúbà rẹ̀.
ويترك.
Ìmí wọn sì nílò owó kò lẹ̀ fún.
إلا النبي صلى الله عليه وسلم.
Àfànẹ́bì nìkan, àfànẹ́bì nìkan. Lóòótọ́ yìí tá a ti ń gbọ́ ni pé Abubakar àti Anabiwa Muhammad
صلى الله عليه وسلم.
lọ́wọ́ àdókòtò tá a mọ̀ sí gáàrú sọ̀rọ̀. Níjọ́ táwọn kèfèrí dé, táwọn bá nẹ́bì.
صلى الله عليه وسلم.
Torútorú la nẹ́bì fi jáde. Anẹ́bì pé Ali ibn Abi Talib.
رضي الله تعالى عنه.
Ali ọ̀gbọ́ orí bẹ́ẹ̀dì mi wá sùn síbẹ̀. Aṣọ tí mo fi ń sùn tí wọ́n ti mọ̀mọ̀ mí, òun ni kò wọ̀ sùn. Ànábì fá ìwé ààrẹ. Ẹ̀kọ́ kan nìyẹn, má jẹ́ kí wọ́n mọ bàtà kan mọ̀ ẹ́, má jẹ́ kí wọ́n mọ fìlà kan mọ̀ ẹ́, má jẹ́ kí wọ́n mọ aṣọ kan mọ̀ ẹ́, má jẹ́ kí wọ́n mọ ọ̀nà kan mọ̀ ẹ́ pé ibi tí ó gbà náà ni. Má jẹ́ kí wọ́n mọ oúnjẹ kankan ṣoṣo mọ̀ ẹ́, torí ntáyé bá mọ̀ mọ́ náà ni wọ́n fi mú ọ.
إن شاء الله.
Ànábì jáde lọ.
الله عليه وسلم.
Nígbà tí ń lọ ní kúkúrú, ó fọ́yẹ̀ pẹ̀lú àwọn tí wọ́n ń wá tọ́bẹ̀ pa á, ó fọ́yẹ̀ pẹ̀lú wọn lórí, ló wá sanáka ní pé wájà ẹni bẹ́yìn.
أيديهم سدا.
Wà mí ní kálífì yìí.
سدا.
Wọ́n àtúnṣe ìyá.
فهم لا يبصرون.
Ìyẹn ní túmọ̀ àsùnfọ́nfọ́n tẹ̀fọ́n.
وجعلنا من بين أيديهم سدا.
Àbá Ànábì lọ, gbàtà ànábì lọ tán, ẹnìkan wá jí wọn pé orun kàtà wo lẹ́ ń sùn. Ẹ wo ni yíyẹ̀pẹ̀ wọ́n ti kó sí yín lórí. Ẹni tẹ́ ẹ̀ sì ń ṣọ́ ti lọ, wọ́n ní kò lọ, wọ́n yọjú, wọ́n rí Àlì lórí bẹ́ẹ̀dì àtàṣọ ànẹ́bí ni ànẹ́bí wà lólè, aṣọ tí fi sùn ní wọ́n mọ̀ pé Àlì ni. Nígbà tí lẹ́mọ́ wọn wọlé, wọ́n ká Àlì pé ìwọ tí ẹ ló wà ń bẹ̀, wọ́n lu Àlì bí kúkú bí yíyè. Níbo lànẹ́bí wà? Ó ní la ilma bí lahu, ní ìmọ̀ ibi tó wà. Wọ́n lu, wọ́n wọ́ ọ lọ sí Kaaba, wọ́n tẹ̀ mọ́lẹ̀ pé tí a bá jẹ́ yóò jẹ́wọ́. Àlì ló wọ̀ mọ́ ibi tá ànẹ́bí wà.
صلى الله عليه وسلم.
Ànábì lọ lè bá Abubakar lé. Mi ò tí rẹni tí ó dààmú Abubakar ní sàmánì ta wà yìí sí ọ̀gá rẹ̀ pé kú tí ọba pa ọ̀gá mi kọ́ pa mí. Ta ló lè sọ bẹ́ẹ̀? Ọ̀gá yìí ni kẹ́ ẹ̀ sọ wájú ìbẹ́yìn lọ̀gá. Ọmọ kéwú nígbà tí wàhálà bá dé, àkàrà ọkùnrin ẹ̀yin ni kẹ́ bọ́ síwájú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ẹ̀yin la máa ń tòsí ẹjẹ́ wà lẹ́yìn náà bí nǹkan bá ṣe ìyàwó padà.
الله أكبر.
Ànábì lọ lè bá Abubakar pé kó láti fẹ́ ṣe wàhálà ti ṣe, kò sí tá a ṣe, wọ́n sá ni. Ẹni tó bá rí pé agbára tiẹ̀ ju tiẹ̀ lọ sá fún ni mọ́tòdì. Má fi tìjú kárùn pé káwá rí i pé mo sá. Wá sá ni torí pé n tó wà lọ́wọ́ tiẹ̀ ò sí tiẹ̀. Ọlọ́mọdé aládùn ọmọ ọdún 10 wọlé tọ̀, ó wá nà kan sọ pé láìla wa ò tiẹ̀ ní respect. Éèjì ló fẹ́ bẹ̀rù ní àbímọ, ó dọ̀bálẹ̀ fún ni, Ọlọ́run sì là ọ lọ́wọ́ rẹ̀. Àwọn méjèèjì lọ, eré yìí pọ̀, eré yìí pọ̀, wọ́n sá fáwọn kèfèrí. Wọ́n wá lọ sí orí àpáta táwí, àpáta tó ṣòro gùn, ó ti rẹ ànẹ́bì, Abubakar yìí pọn ànẹ́bì.
وما حوى الجار من خير ومن كرم.
Ọ̀dà fún oníbúrídà lọ́lọ́ ẹ̀.
وكل طرف من الكفار عنه أمين.
Ọ̀dọ̀ àwọn bíntù ló fẹ́ lọ sí ẹ̀.
وكل طرف من الكفار عن ومي.
Kúkúrú, mo ń sọ eléyìí kí gbogbo wa mọ̀ yìí pé ìtàn wo là ń gbọ́ bọ̀ tẹ́lẹ̀, kí là ń kà ní tírà tẹ́lẹ̀, kí ni wọ́n ń sọ fún wa tẹ́lẹ̀ kọ́rọ̀ tó di ọ̀rọ̀ Felix Nola.
ما هو الجار؟
Wọ́n débẹ̀, ànábì ó ti rẹ̀, ó fẹ́ Abubakar ní ànábì à dúró dáàni hadikul làálà fi ìmọ̀ yìí sí. Ànábì ṣe sùúrù jẹ́ wọlé náà, bóyá nǹkan kan tó lè ṣèyàn níjàmbá ó bá wà bẹ́ẹ̀, tó bá wà bẹ́ẹ̀ jẹ́ ó ṣe mí kó má ṣe wà ànábì.
وما هو الجار من خير ومن كرم.
Min káyírí
ومن كرم.
olóòtú min káyírí yẹn ànábì ní káyírí bẹ́ẹ̀.
من خير ومن كرم.
Káràmù tí a bá ń sọ bẹ́ẹ̀ Abubakar Siddiq ló ń sọ torí pé a máa tọrẹ púpọ̀.
وكل طرف من الكفار عن ومي.
Àwọn kèfèrí wọ́n lé wọn débi ẹnu ọ̀nà kòtò, àmọ́ wọ́n débẹ̀ wọn rí kankan, wọn rí kankan nù kòtò.
فالصدق في الغار والصديق لم يرما.
Ẹ̀rí asidiku filgari
والصديق لم يرما.
olúborí ní bábìlì mubalaga ní kásìlá ti sípkì nàbí wọ́n wá lo sípkì pé òun gẹ́gẹ́ lóòótọ́.
فالصدق في الغار والصديق لم يرما.
Ànábì bẹ́ẹ̀ nù kòtò. Abubakar náà wà ń bẹ̀ wọ́n yẹn wọ́n bò ọjọ́ mẹ́ta ni wọ́n lò nù kòtò. Ọdún tí mo kọ́kọ́ lọ Mẹ́kà tí èmi àti àfáàmù kò jọ pàdé, à ń kó Mẹ́kà à ń lọ Mẹ̀dínà. Níjọ́ yẹn ni mo wá mọ iye ànẹ́bì pé ṣébi tá ànẹ́bì ń rìn náà làwa ń tún gbé mọ́tò lọ ní mọ́tò tún lọ wákàtí 6 yìí. Ayọ̀ bá ànẹ́bì dáadáa.
وهم يقولون ما بالغار من يرمي.
Wọ́n débẹ̀, wọ́n débi kòtò yìí, àwọn kèfèrí sọ pé kò sẹ́nì kankan nínú kòtò. Ọlọ́run lè ṣe fún ẹ ńgbà míì tọ́ta ó máa wá ọ tó sì dùn wájú wọn tí wọ́n rí rí ọ.
وهم يقولون ما بالغار من يرمي. وهم يقولون ما بالغار من يرمي.
Láì nínú kankan, Ọlọ́run bá ní ó kọjá wájú, ó sì ní pé kò kọjá, ó sì ti kọjá, owó lẹ̀ káyìí.
وهم يقولون ما بالغار من يرمي.
Ọ̀rọ̀ ànábì ò mú ọlọ́kẹ̀. Ó ṣe jẹ́ ká jọ ọmọ ọdún tó náà dún àlìkìyàmọ̀ káwọn náà máa dàlìkìyàmọ̀ ká kówó lẹ̀.
وهم يقولون ما بالغار من يرمي. ظنوا الأمام.
Ìgbà tí Abubakar ń gbọ́hùn ẹsẹ̀, ó sọ fún ànábì pé ó dà pàwọn ará bí ti súnmọ́ tòsí. Ànábì ní uskun dákẹ́, ìsìnà ní Allah usali suhuma.
ظنوا الأمام.
Àwa méjì farabalẹ̀, àwa méjìlá wà ẹ̀yà yìí lóòótọ́, àmọ́ Ọlọ́run sì kẹta wa.
الله.
Ọlọ́run wá pẹ̀lú àṣẹ Ọlọ́run, wọn mọ bí kí ti dé ojú kòtò, bálàǹtakùn ti débẹ̀, bí ẹyẹ ti débẹ̀, wọ́n wá ní tó bá já sí pé èèyàn wà ń bẹ̀, aláǹtakùn ò ní ta okùn dílẹ̀.
ظنوا الأمام وظنوا العنكبوت
Tó bá já sí pé èèyàn bá ń bẹ nù kòtò yìí ni ẹyẹ ò ní máa ṣeré nù rẹ̀.
ظنوا الأمام وظنوا العنكبوت على خير البرية لو تنسج ولم تؤمي.
Ọ̀dà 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 wá jẹ́ àwọn ọdún sọ́ọ̀tù Tauba torí àsìkò. Áyà tí bàbá Mùdíwù ní Mọ́ríkàsì ń túbọ̀ wáyé. Báwo ni gbogbo wa ti mọ̀ ẹ́ sí? Báwo ni àwọn àfọ́ńtẹ̀síìrì, báwo ni wọ́n ti tú? Báwo ni wọ́n ti yanjú ẹ̀ nínú Súrátù Tauba?
إلا تنصروه فقد نصره الله إذ أخرجه الذين كفروا ثاني اثنين إذ هما في الغار.
Bíbẹ̀ yẹn mú báwọn kan bá ní àwọn padà lẹ́yìn rẹ̀ ojú ó tì ọ́, bọ́lá òun ò bá ti padà àwọn ojú ó tì.
إلا تنصروه.
Táwọn kan bá ní àwọn yọwọ́ lọ́rọ̀ rẹ̀ kójú lè tì ọ́, tí wọn ò bá ti fi Ọlọ́run bá lẹ̀ ojú ò ní tì ọ́.
إلا تنصروه
Bẹ́ẹ̀ bá lẹ̀ ní kú ànábì lọ́wọ́,
فقد نصره الله إذ أخرجه الذين كفروا ثاني اثنين إذ هما في الغار.
Ọlọ́run bá ti kú lọ́wọ́ rẹ̀ nì. Is akhrajahu alladhina kafaru thaniya sinayni. Ìsìnkúmá èyí tá a mọ̀ tá a kà tá a sì ń gbọ́ náà ni pé Abubakar àti Ànábì ló wà ńbẹ̀.
في الغار.
Torí ìgbà tí wọ́n rà Ànábì, wọ́n wá lọlé Abubakar, wọ́n dé Abubakar, wọ́n kànlẹ̀kùn gbàgbàgbà. Ọmọ Abubakar jáde sí wọn, Asma'u bint Abi Bakri. Àyìnà Abúkà olóòwò mọ́mi tí bàbá wà, Àbújá lè gbé ìgbà tí kan fún ẹ̀yìn etí ẹ̀ sì jábọ́lẹ̀. Àwọn yẹn jìyà torí Ànábì. Ọ̀dà ibi tí wọ́n ń lọ ni pé kí ló ṣàwọ̀ àfà tá a máa ń display what is called ignorance.
Allah.
Mo lè sọ̀rọ̀ kó fẹ́ takò mí, jẹ́ káwọn èèyàn kẹ́kọ̀ọ́ látara rọ́dù rẹ ni. Mùdírù ò ní ẹ mọ́ takò àwọn. Àwọn ní Felix of Nola ló wà nínú kòtò kì í ṣàbúbákiri, kò fàjà, kò fẹ́ pè, kò fẹ́ mú ìwọ jáde kó wá dìbọ́ǹkì ẹ̀ with knowledge.
Allah.
Ẹni tí ò bá ní wújà ní máa ń bú ewu.
ما هو العلم جميعا أحد.
Ẹni tí ò bá mọ tó fẹ́ wí ní máa ń ṣépè.
ما هو العلم جميعا أحد.
Ọ̀rọ̀ tí bàbá Mùdírù Mọ́kàsí sọ yìí, ó dá mi lójú pé wọ́n kà á bì kan. Àwọn kọ́là kọ́kọ́ ẹni tí wọ́n kọ́kọ́ wí. Ẹ ṣe ká kọ́kọ́ máa wádìí pé man huwa Felix Nola.
ما حوى العلم.
Ókè àgbọ̀rí kápẹ́ ní tuntun. Àwọn tí wá dákọ̀ rẹ̀ ẹjẹ́ àkọ́kọ́ wádìí. Tó bá wádìí, wọ́n gbá research, wọ́n jáde.
جميعا أحد.
Ẹnì kan ò lè mọ gbogbo mímọ̀ tán.
لا ولو ما سووا ألف سنة.
Mọ̀lánà Ṣéwù Jamal likulli Alimi làwú wà àléyìí.
لا ولو ما رسوا ألف سنة.
Ọ̀dà Ibn Baz. Gbogbo wa la ké geographically pé alhardu kùrọ̀wíyà. Ilẹ̀ wà spherical, ó wà circle. Ìgbà tí Ibn Baz tí ó ṣe fatiwa, ó ní alhardu musataha.
لا ولو ما رسوا ألف سنة.
Kí ni Ibn Baz fi sọ́bẹ̀ ni pé ó ń wo Al-Qur'ani tó ní pé wàlárdu tó ń sọ̀rọ̀ nípa kíní kan sùtàt Al-Qur'ani lò. Bí àná bí Al-Qur'ani ti lò yẹn, òkè orí òkè Ọlọ́run ọba ní kó tẹ́ pẹrẹsẹ̀ torí ẹranko tí ó rìn lórí ẹ̀, torí èèyàn tí ó rìn lórí ẹ̀, torí igi tí ó wù lórí ẹ̀, kò rí bẹ́ẹ̀ sálẹ̀.
لا ولو ما رسوا ألف سنة.
Bí Ibn Baz ti wá dá fatiwa yẹn, táwọn èèyàn dẹ̀ ṣe rọ́dùn fún pé láà alhardu kùrọ̀wíyà kò dín kí mọ̀ Ibn Baz kù. Ó túmọ̀ yìí pé wọ́n ní ilẹ̀ ìlìkàmẹ́ ló fi dá sí pé a lè ní àlímù nínú èèyàn, àlímù láàmú rí.
إنما العلم كبار الذاكرين.
Gbogbo ẹni tó ti ń fèsì, wọn ni wọ́n fèsì fún yẹn. Ẹ jẹ́ àwọn Ramadan wa táwa yìí, má torí pé ó fẹ́ fèsì fún yẹn kó tún máa wá baṣẹ́ olóore rẹ jẹ́.
إنما العلم كبحر الذاكرين.
Ẹ fi personality lẹ̀, ẹ yanjú topic, ẹ ṣàlàyé fún àwọn tọrọ òye. Arúgbó bá a ti ń sọ yìí, bàbá Mudirul Markaz ní pé Felix Nola ló wà nù kòtò. Èmi hatal an, èmi wà lórí bí Abubakar Siddiq ló wà mẹ́wàá nẹ́bí.
إنما العلم كبحر الذاكرين.
Táwọn náà làfọ́ àwa, àwọn ni wọ́n sọ fún wa lánàá, àwọn ni wọ́n ké fún wa lánàá, búrídà wà nù kúrò àtàǹké, ó wà nù tàríwù tàǹké. Tí bàbá bá lè ní pé tọ̀, òun kọ́ ló wà ń bẹ̀ mọ́, á farabalẹ̀ fún wọn pé àtá yàtì yàkàlì yẹ̀kí.
إنما العلم كبحر الذاكرين.
Ọ̀rọ̀ pọ̀ tí bàbá ń sọ tí mùsùlùmí nìyẹn, àwọn Kírísítẹ́nì náà padà jáde, bàbá ní Jésù bímọ ó sì fẹ́yàwó.
فاتخذ من كل شيء حسنا. فاتخذ من كل شيء حسنا.
Wọ́n tún tàwa mùsùlùmí lẹ̀ pé Ramadan ọdún yìí ó gbọ́dọ̀ bó kíákíá, ó yẹ máa rán yẹn ká máa fà ẹ máa wá Felix Nola kiri.
إن شاء الله.
Ẹ̀yin Kìrìsìtẹ́nì, àwa sọ pé Jésù bímọ ó sì fẹ́yàwó, ó yẹ jáde àwọn àgbààgbà pásítọ̀ yìí.
فاتخذ من كل شيء
Zali ula. O lè wá kówó báyìí. O lè wá kówó ní. Máa wù tẹ̀kú dúlé àná.
بتوحيتي
Ìdíjà
بدعاء أدام الإله
Àyà tàlí mùdír.
لخدمة ذاتي بدين الهدى لإرشادها للورى
Káfàtà.
وتنوير بلدتنا بالدعاء سعادنا ربنا ذا الجلال في
Ewé ẹ̀mí. Wàmí kulli sharri shayatin kàtà.
بجاه حبيبي
Adama, Adama, Ali Alori, Adama, Adama, Ali Alori.